Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Yes, I will do that. She became our guest, at least for her to see and project to the world what His Excellency has been doing. And that's why the reason we are here. One of the accusations that His Excellency has not done anything, especially in the education sector. And this is one area we believe he has tried his best. So, Chancellor, that is why we are here. Tí a fi wà níbí nìyẹn torí our guest has requested that we ká sọ Yorùbá lọ́pọ̀lọpọ̀ nǹkan láti ṣe. Pé àwọn tí a fẹ́ kí wọ́n máa rí àwọn ọmọ yìí níta, àwọn èèyàn tí wọ́n wà láwọn ìlú káàkiri tó yẹ pé àwọn field elite tí wọ́n ti pa irọ́ fún tó jẹ́ before kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ jẹ́ sáré fi tàbí máa sọ pé kí oníkálukú àwọn èèyàn kó lè bá yà pápápá kí wọ́n fi ara wọn hàn. Orúkọ tèmi ni Ọládélé Bámijí HOD. I'm the Senior Special Assistant to the Governor on Media and the leader of this team. And by my immediate right is Comrade Thomas Oladele Isaiah is from Ilesha West Local Government. Mr. Sheyi Adeniyi is Special Assistant to the Governor on Media. Mr. Abayomi Juma is also Special Assistant to the Governor on Media. This man should be of Mr. Shola Shola.
I know him so well.
Is also Special Assistant on Media to the governor. And his friend, his right partner, Mr. Lena Adams, is Special Assistant to the Governor on Digital Media, Mr. Kola in the office of the spokesperson to the governor. Mr. Emmanuel, special to the governor, media, is from the source, Ile-Ife. The Iron Lady, Mrs. Iwe Lucia Fagbo, she is private secretary to His Excellency. And Mr. Adekunle Abraham is a senior special assistant to the governor of Broadcast Media. Mr. Usamat Luni, special assistant to the governor of media. He works with the health ministry, and our brother over there came with our sister. She is the popular Mewolaka, that social media influencer we all know. She's in a world of her own. She was previously antagonist, a principal antagonist to our principal. But, you know, as God will have it, one thing led to the other, and she has just become a kind of advocate of good governance. Our principal is known for in the state. So she's here to ask one or two questions about what and what has been done in this university, and thereafter we can just make a walk to those students. Thank you for having us, Mr. Chancellor.
Thank you very much. Thank you. I guess
Madam, I allow you to sit down here. Sit down.
Thank you, sir.
Thank you. Go ahead. Why they are here, the Vice Chancellor will officially respond.
Thank you very much. Will I? Okay. Thank you very much, everyone. Professor, pardon me if I'm forgetting, because during my school days, I don't think I had the opportunity of standing in front of my VC, one on one like this, or even coming close to my registrar. So it's like Back to my school days. I feel like facing a panel. I feel like as if I'm facing a panel here already. But all the same, I feel so honored that you deem it worthy to respond to us. And we appreciate you, sir. Like my HOD said, I was bullied for asking questions about our Excellency, Governor Ademola Adeleke, because I was one of the key antagonists when he wanted to contest for the post of a governorship. And why? It was nothing personal, but just because I saw him as a socialite. I saw him as somebody who was coming from a very wealthy background, a socialite who would just come to the office to catch his phone and do nothing about administration. And I happened to travel down to my hometown, Ilesha, 2 weeks ago. I saw some projects and I asked, "Ah, ta ló ń ṣe ọ̀nà? Kò ṣẹlẹ̀ rí Iléṣà, dualization of," and somebody said, "Ṣé o mọ̀ pé Ìmọ́lẹ̀ ló ń ṣe ni?" I was like, "Láíláí, gómìnà oníjó." And one of my mother's friend, my late mother's friend, said, "Ọmọlọ́lá, ó mọ̀ mí tọ́jú rí our pensioner. He has even given us additional 25,000 naira." I was like, "Wow." So I made one innocent post. I just wrote, "Who is going to be the new APC candidate?" Before I make my decision to campaign for our dancing governor, because this man seems to be performing beyond my expectation. And believe me, that was all I said. I was bullied. I was called names, unspeakable names. And probably because I dragged my feet in seeking a legal litigation, what do we call it? They even went ahead of me to write petition against me, and I was invited by the police. But thank God for Nigerian police. You know, they listened and they did their job, and I was told to go. So on getting out of the police station, I just make an announcement that now that you brought me here under duress, I am going to do some fact check. I never knew the PDP administration were listening. And before you say Jack, I received a call that we are ready to receive you. And part of the fact check is the reason we are here today. And I want to beg you, sir, most of the literate Osun, those that are literate in Osun, are aware of this good job that our governor is doing. Our targeted audience are the eligible voters, the Okada riders, market sellers, àwọn tí wọ́n fi ogún ojú wọn rán ọmọ wá sí yunifásítì tí wọn ò kàwé but tán fẹ́ kí ọmọ wọn ṣe ṣoríire. We don't want them to be misinformed. That is why we are here, sir. Mo wá wò wípé, can I seek your indulgence? Ṣé ẹ lè bá wa sọ Yorùbá, sir?
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ṣé sir.
Gbogbo àwọn tó wà níbí ló ti máa mọ̀ mí pẹ̀lú Ìmọ́lẹ̀ fúnra ẹ̀. Wọ́n mọ̀ mí pẹ̀lú Ìmọ́lẹ̀ fúnra ẹ̀. And ìjọ Thursday, Friday last week, èmi pẹ̀lú gómìnà láti jọ wà ní government house. Inú mi dùn pé ẹ wá bí láàárọ̀.
Ẹ ṣé, sir.
Bẹ́ẹ̀, nǹkan tó yẹ kí èèyàn ṣe lẹ́ ń ṣe.
Thank you, sir.
Àwọn bàbá wa ní arísí laríkà. Àríkà ni bàbá ìrègùn. Kò sí béèyàn ṣe fẹ́ yí òótọ́, ó máa dúró gidigbi. Á dúró gidigba bí òótọ́ ni, kò sí nǹkan tẹ́ lè fi yí. Òótọ́ tí tó bá ti jẹ́ òótọ́, kò sí nǹkan tẹ́ ẹ̀dá kan lè ṣe láyé tó fi lè yí.
Ẹni tí ojú rẹ̀ bá fọ́, etí rẹ̀ ò di. Ẹni tí etí rẹ̀ bá sì di, ojú rẹ̀ ò fọ́. Ẹni tí ojú ẹ̀ bá sì fọ́, tétí ẹ̀ di, nígbà tó bá rìn láàrin ìgboro, ibi tó ti ń fi ẹsẹ̀ rìn yìí sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó rí wípé ìṣẹ́jú 5 ló ń rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀, tó rí ìṣẹ́jú 10, tó ní kí ló ṣe, á ní wọ́n ṣe construction bíi ni o. Tí a bá fẹ́ kà lé ní èjì, tábà bà nǹkan jẹ́, ká sọ pé àbà nǹkan jẹ́. Èèyàn gbọ́dọ̀ máa gún èlùbọ́ kó tó máa fi odó bọnú omi. Gómìnà Adeleke gbìyànjú. Tí èèyàn bá fẹ́ ṣe Ọlọ́run lókù, tí èèyàn bá fẹ́ ṣe Ọlọ́run, kò sì dá kéèyàn ṣe Ọlọ́run.
Ọlọ́run mọ́ jẹ́ ń ṣe ọ́.
Nítorí wọn ṣẹ̀ṣẹ̀ bí wa lánàá ní state ibi iná forí wa sọlẹ̀ sí state yìí láti kàwé tàkà. Bá a tiẹ̀ lọ lóyìnbó, a tó padà wọlé. Tó padà dé ibi ìlànà tó padà sí. Èèyàn sì mọ àwọn tó ti kọjá lọ nípele ìpele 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 ìjọba ìpele ìjọba ìpele tí Adeleke yìí ó yàtọ̀. Ó dẹ̀ máa ṣe fún yín lábala lábala.
Ẹ ṣé sà.
Ìjọba Ọlágúnsóyè Oyinlọlá ló bẹ̀rẹ̀ yunifásitì yìí.
Ìjọba Ọlágúnsóyè Oyinlọlá.
Oyinlọlá ló dá yunifásitì yìí sílẹ̀.
Thank you, sir.
Nígbà tí Ọlágúnsóyè Oyinlọlá lọ́ndà PDP ló gbin yunifásitì bí igi. Wọ́n dẹ̀ gbé káàkiri orígun mẹ́fà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà yẹn. Gbígbè tó dẹ̀ gbé, ìjọba Oyinlọlá ṣe òfin gbà yẹn. Òfin tó dẹ̀ ṣe ni pé each local government ó ń fi 5% bọ́jẹ̀tì ẹ̀ lẹ́ǹgbà yẹn láti kọ́ yunifásitì yìí, láti develop ẹ̀. So nǹkan tẹ̀ ń wò yìí, model tíjọba Oyinlọlá fi lélẹ̀ ni. Wọ́n fi kọ́ 5% ìjọba PDP ìgbà yẹn, Oyinlọlá, ọmọọba Ọlágúnsóyè Ìṣọ̀lá Ògún Oyinlọlá, wọ́n fi kọ́ ibí yìí. Ìgbà tí àwọn dẹ̀ kúrò ìjọba, ìjọba míì dé. Mo lè sọ pẹ̀lú gbogbo ẹnu pé láti ìgbà tó Oyinlọlá ti lọ yẹn títí di ìgbà tí Gómìnà Adeleke dé yìí, yàtọ̀ sí àfikún owó oṣù fún iléèwé yìí, ó fẹ́ má dàbí ẹni pé a rí ọwọ́ ìjọba fúnra ẹ̀ nínú yunifásitì.
Fún ọdún mélòó nìyẹn sà?
Ọdún 12.
Ọdún 12.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mo ń sọ yìí o. Kò sí nǹkan tí èèyàn lè fi òótọ́, kò sí nǹkan tí wọ́n fẹ́ fi bò.
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ìjọba ẹ̀gbọ́n wa Adémọ́lá Adélékè tó ní tí mo sọ fún yìí ni o, fúnra gómìnà ló béèrè wípé kí ni wọ́n lè ṣe fún wa. Fúnra gómìnà náà béèrè wípé kí làwọn lè ṣe fún wa. Tani afẹ́sà accreditation medicine ni o. Wọ́n dẹ̀ máa wọ ọ́fíìsì san professor, kò sí ọ́fíìsì tá a fi hàn o. Gómìnà ní sáwà kọ́lé mi nísìn. Ilé kan wà tán pati bẹ́ẹ̀ láti 2005. Wọ́n ní ká lọ wò ó, á lọ wò ó pé ilé yẹn ó sì ṣe é sọ di offices. A dẹ̀ sọ di 57 offices for professors. Governor ló fi 100% of the money sílẹ̀, 100%. Àwọn accreditors dé, àwọn tó ti wá tẹ́lẹ̀ tán ti ní kò ṣeé ṣe. By the time tán dé tán rí lálájà mẹ́ta yẹn pé a ti parí, ah, magic ni. A dẹ̀ sọ fún wọn pé gómìnà ló fowó ẹ̀ sílẹ̀ o. Èkejì, ṣe mọ̀ pé accreditation medicine kì í ṣe kan náà máa ń ṣe, ẹ̀ẹ̀mẹ́ta náà máa ń ṣe. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìgbà tán ti dá ọjọ́ fún wa pé àwọn ń bọ̀ lẹ́lẹ́ẹ̀kejì, ìgbà táwọn yẹn bá ń lọ sí part four ní College of Medicine, clinical one, wọ́n ti fún one date. Ń bá lọ sọ fún gómìnà, gómìnà á tó fail kìíní ẹlẹ́ẹ̀kejì yìí o, a ti bọ́lá lákọ̀ọ́kọ́ o pẹ̀lú ilé tẹ bá wa parí, a ní the anatomy complex. Wọ́n ní sáà níbi tá a lè convert sí, wọ́n convert ilé sí anatomy complex. Ẹ̀ẹ́kọ́ ni láti bẹ̀rẹ̀ Torí ó ní àwọn nǹkan, ó ní bó ṣe máa wà. Governor ní kí n lọ gbé ìwé ẹ̀ wá. Mo dẹ̀ lọ gbé fún governor. Governor dẹ̀ approve 40% from the state, 60% from the university. A dẹ̀ kọ́ ilé yẹn within 6 months.
Within 6 months.
Within 6 months, a kọ́ tán. Ìgbà tí àwọn accreditors wá dé, wọn rí ìbéèrè kankan béèrè. Bá a ṣe gba second accreditation yẹn for the College of Medicine. Ilé yẹn, ẹ máa débẹ̀, ẹ rí i pé ilé yẹn ó kọjá owó ẹ̀. Tẹ́ bá débẹ̀, ẹ máa débẹ̀ lénìí. Governor fúnra wọn náà wá commission ní September 21 last year. Another thing ni pé ẹ rí dual carriageway kan tó dojúkọ ọ̀nà dual carriageway yìí. Ọjọ́ tí èmi pẹ̀lú governor jọ ṣeré lọ sí hospital wa tuntun, medical Alákìjà Medical Research and Training Hospital, a kàn ṣeré lọ náà ni pẹ̀lú àwọn chief of staff àti gbogbo wa. Governor wò wípé nígbà tí ìyá Alákìjà, Fọlọ́runṣọ́ Alákìjà, tó fún wa ní ilé tó tó báyìí lọ́sùn, kí láwa ṣe láti support odidi tí màmá yìí gbé wá bí? Mo ní, "Excellency, ọ̀nà la lè ṣe láti compliment kí ẹ má jẹ́ ìyá ìwò tó wá sí ọ̀nà yìí." Governor ní, "Consider it done." Dual carriage yẹn lẹ́rí tán ti ṣe tán, ti parí yẹn.
Completed.
Completed, completed. Director, is about 1 kilometer. The road is about 1 kilometer. Dual carriage is there. Then àwọn kankan bẹ tó yẹ pé owó tó wà ní university, owó ìjọba ni tá a ti ṣe. A ní laboratory. Tẹ́ bá wo ọgbà yìí, population university ó ti explode. Àwọn ọmọ tó wà níbí ti kọjá, ó ti kọjá nǹkan tápáká. So a gbọ́dọ̀ máa A gbọ́dọ̀ máa expand facilities.
Expand.
Àwọn labs wa, wọ́n kéré ju àwọn ọmọ tó wà níbí ń sìn lọ. Pẹ̀lú owó ìjọba tó wà níbí, à ń kọ́ three gigantic laboratories lọ́wọ́ sìn, almost 60% completed. Is there. Ẹ máa débẹ̀. Nígbà tí èmi gbaṣẹ́ ń bí tí mo débì ní 2022, ilé kan bẹ́ẹ̀ sàlẹ̀ mbẹ̀ yẹn tí university rà, hostel ni, but kò ga jù báyìí lọ́ngbà yẹn. Lára owó ìjọba tí ń bẹ ní university yìí, a complete the 360 capacity hostel. Ẹ máa débẹ̀, is down there. Director ẹ̀ hàdí ẹ̀ mọ́ nǹkan tẹ́ máa lọ wò. Governor ló wá commission fúnra wọn ní July 2022, 20, July 2022. Is there, gigantic, very gigantic hostel.
360 capacity.
2023, àbí? Yes, sorry, 2023 ní Excellence wa commission.
Okay.
Another one, university yìí ò ní sport kan. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń drive bọ̀, ẹ rí ibì kan tán, ẹ rí iṣẹ́ kan tó serious tó ń lọ́mọ yẹn.
Serious ló ń ṣe bẹ́ẹ̀ sir.
University yìí ò ní sport complex. Lára owó ìjọba tí ń bẹ ń bí báyìí la fi ń kọ́ sport complex yìí. Tẹ́ ẹ bá débẹ̀ yìí náà rí i pé ìṣeré náà ń ṣe ń bẹ̀. By the time tán bá kọ́ tán, ní tó máa wúlò fún gbogbo Ọ̀ṣun ni. I mean, it's a high grade sport complex. When you get there, you will see. Then there are other things, and one significant one was what happened last week. Last week, lọ́rọ̀ last week Thursday, èmi àti CMD of our teaching hospital, Dr. Afolabi, a lọ ká governor mọ́lé Government House láàárọ̀ kùtùkùtù. Wọ́n ní wọ́n ṣe gym lọ́wọ́ ń gbà débẹ̀, á jókòó. Bàbá jókòó, ìgbà tí gómìnà sọ̀kalẹ̀ rẹ̀ kẹ́ gbogbo àlejò tó kù ń bẹ̀, wọn àdá wọn ló wọ́n làwọn fẹ́ rí àwa méjèèjì. By the time tá a sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, la bá sọ fún wa wípé accreditation medicine kẹta, last one, àwọn ọmọ yẹn ti wà ní part six báyìí, ready for graduation. You know the last accreditation must be done at the final year.
At the final year.
So a bá sọ fún gómìnà yìí pé gómìnà, á nídìí owó pé báyìí báyìí o, accreditation ó ti dé o. Gómìnà ní sẹ́yìn ò lówó nu system, owó tá a ní kò ṣeé fọwọ́ kàn báyìí. Àwọn project tó ń lọ lọ́wọ́, àlè àfẹ́ stop, àfẹ́ tọwọ́ bọ̀ òkè bí èlò ilẹ̀ wà ní ìdísìn. A ní tá a bá rí between 200 and 250 million. Governor there immediately pé chief of staff, wọ́n dẹ̀ approve 200 million.
Last week, sir.
Last week, to equip the teaching hospital for the accreditation and to equip the laboratories in the university, torí nǹkan méjì táwọn accreditors máa check nìyẹn. And lastly, Lastly, torí tẹ́ bá rí yunifásitì tó bá tò, gọ́ọ̀mẹ̀ntì gba àwọn tó mọ̀ nípa ẹ̀ láti ṣe ni, wọn ò tọwọ́ bọ̀. Ìjọba Adeleke ò tọwọ́ bọ̀rọ̀ yunifásitì yìí. Wọ́n fi àwa tán fi síbẹ̀ ká máa ṣàkóso bíi wọ́n fi wálẹ̀ ní pé ká máa ṣe, ká máa ṣe, ká máa tó bí wọ́n ṣe ń to yunifásitì. Tí ò kí ń jẹ́ kọ̀pọ̀lọpọ̀ state university ò dàgbà ó ní pé ìjọba máa ń tọwọ́ bọ̀, but ìjọba Governor Adeleke, mo dẹ̀ máa fún ní àwọn examples méjì nítorí ìyẹn, torí ó yẹ káwọn èèyàn máa gbọ́ àwọn nǹkan kan. Ẹni tó bá bá governor wá sí convocation last year, mo sọ̀rọ̀ ẹni ṣojú governor nígbà tá a fẹ́ yan registrar, bursar àti librarian ní yunifásitì yìí. Èmi ò rírú ẹ̀ rí o. Ṣe ni governor dédé pè mí níjọ́ kan. Mi ò mẹ́ni tó wà ní convocation. Ta ló wà ní convocation yẹn bí? Ṣé nìkan kan wà ní convocation lọ́jọ́ tí governor wá? You were there, you were there. He called me lálẹ́. He said, "VC, rí mi láàárọ̀ ọ̀la o." Ah, kí ni governor wà tó rí? I got there at about 10 on Sunday. He called me on Saturday night. At about 10 on Sunday morning, I got there. A jọ jẹ breakfast ni. Nígbà tá a jàkàrà àti ẹ̀kọ́ tó bá sọ fún mi pé governor kí n wọnú ilé wa. Ní táwọn torí ẹ̀ pè mí ni pé àwọn èèyàn máa wá sọ fún mi wípé àwọn ni candidate àwọn fún registrar, bursar àti librarian. Àwọn òun wọn ń ṣẹ́ o. VC, the best candidate ní kẹ́ lọ appoint, pé má jẹ́ ká da university rú mẹ́ lórí o, pé àwọn ti sọ fún chairman of council, the best candidate wọ́n bá wá, àwọn ò dá wọn lóhùn o, má jẹ́ ká fi ẹ́ lọ́gbọ́lọ́gbọ́ kiri o. Dáadé gbígbà kan yọ ẹ̀gún nínú ara mi ni, torí ní state university, àwọn governor máa gbé list dé VC lọ́wọ́ ni pé ẹni báyìí la fẹ́. Tó máa ń da system, tó máa ń da nǹkan rú nìyẹn. So this thing about understanding how things work, I give it to Mr. Governor. I give it to him. So these are, I'm sorry to be taking your time, but these things need You have to be told all these things so that you understand why this place is making progress.
No, it's okay. Take as much.
That is the reason that this place is making good progress. And lastly, whatever it is, ọjọ́ tó bá yẹ kán remit proportion tí state ń fún wa for personnel university ló máa wọnú àkáǹtì wa. Kò, in fact, mo máa ń wo aago fún un ni, ó ti láyé aago tó máa ń wọlé. So
Consistency.
It's consistent. So these are the little, little things I can mention to you. But we have to thank Mr. Governor for the great job he has been doing in the state. Blind people using the third eye, as people see, can see. Dumb people opening the third ear can hear that there are great and significant projects going on in the state and which are contributing and which will continue to contribute to the welfare of the people. See, I said it at a forum. One of the reasons people travel abroad is because of the aesthetics of the society. But people want to see beautiful environment, and that's what is happening now.
Thank you.
So I love what I see. I love Mr. Governor as a lady. If you were to be a woman, honestly, I would toast him. And honestly, I would toast him. Thank you very, very much. Yeah.
Ẹ jẹ́ kí n dìde jọ. Ẹ ṣé, mo dúpẹ́. Torí tó bá gẹṣin nínú mi sá, kò lè kọsẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn ọmọ tíṣà nìkan ló lè rí. Standing in front of a librarian, bursar, registrar, and vice chancellor of the school. And not just standing, mo béèrè ìbéèrè, ẹ dá mi lóhùn. And you were even talking as if I was listening to my daddy. A fact sayer, a truth sayer. Thank you, sir. Because bí èrò pé tí bá dúró níwájú one president, mo ní máa gbọ́n báyìí. I'm standing in front of people that are making the world greatest of the greatest of the greatest people. And academician. They don't just listen to non-entities.
They don't give one dá àwọn onírègbè ló pé ẹ ti ẹ̀ dá mi ló ń sà mà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kì í wá ṣe wípé mo wá nìkan. Tí ẹ bá fẹ́ gbọ́jọ́, ẹ wá sí àwùjọ àwọn ọ̀mọ̀wé léèrè tí wọ́n rẹ̀ tó jẹ́ pé integrity and their name is on every other thing. They don't know how to, they are not bootlickers. They don't know how to rethink anybody. Kí ni wọn lọ, o lè ṣe transfer bọ̀ ìwé wọn. I know what I'm talking about. So hearing this from you about our Excellency, Governor Ademola Adeleke Wúlò Aṣíwájú of Osun State. Ó múnú mi dùn. Ó múnú mi dùn. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ sàmú wá wò wípé thank God I was born. Thank God pé wọ́n bí mi. Thank God I was invited. Onísábàbí rẹ̀ ní Ọlọ́run. Èmi gan ò mọ fàtìlẹ̀ sọ. Ẹ̀ẹ́dẹ̀ tí wá sọ́ọ̀sẹ̀ ẹni a tún máa lọ sí field. A máa fi wọn àwọn èèyàn wa nílé. Ẹ ṣe gan ni sá. Mo wá fi àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, tẹ́ bá gbọ́ ẹ̀kéde ayọ̀ náà fún gbogbo ayé, Adélékè wúrú ní ṣiṣẹ́. Àwọn ẹlẹ́rìí tí fẹ́ di rẹ̀ gúnlẹ̀, Adélékè ń ṣiṣẹ́ lọ fún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀. Wọ́n ní gbogbo àwọn tó ń kọ́ wọn ní Yunifásítì Ọ̀ṣun, they are not àwọn appointment olóṣèlú o, àwọn tó kájú ẹ̀ in terms of academic, tó sì ṣe pé olóṣèlú kan máa ránṣẹ́ sí pé òun wà lágbé ọ síbẹ̀, policy tó fẹ́ ṣe kò sáyè. Wọ́n ṣe òun làwọn ọmọ yóò ṣe wákà náà tí wọ́n fi yanjú. We go out there, sir, a máa lọ wo nǹkan tẹ ní ká wá wò. Àpèyí ló ní ọ̀sà pẹ̀lú náà lẹ challenge wa.
Ẹ máa rí ju nǹkan tẹ́ béèrè fún lọ.
Àdúpẹ́ lọ́wọ́ yín. Liberia, sir, àdúpẹ́ lọ́wọ́ yín. Bursar, sir, and my mommy, the registrar and Mrs. Sir. Thank you for listening. Thank you, sir.
You will give us some 5 minutes.
All right, sir.
We have another meeting scheduled, and the man who will lead you on this exploit, this adventure, is the director of works.
Okay, sorry, sir.
So, what I will do, can they open the Senate?
We can just take photograph then they can. Director can send someone.
No, I want director to go with them. I want the director to.
Okay, we can do.
I will correct that.
Ah,
Or Senate chamber.
Or Senate chamber, just to stay there 5 minutes.
Yes, sir.
I have to do one thing that's going to Abuja.
All right, we understand.
Just about 5 minutes.
Kò sí wàhálà, sir.
So please open the Senate chamber. Let's take photograph. Please, you guys arrange these files.
Thank you, sir.
Let's just do this in 5 minutes and then we go.